Ọmọ Yorùbá, gbogbo ọmọ káàrọ̀ òjíire, gbogbo ọmọ àtàbí nínú ìwà, gbogbo ọmọ ìṣẹ̀ǹbálẹ̀ ilé ayé, gbogbo ọmọ wọ̀wàwùwà, gbogbo ọmọ wọ̀wáwù, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Orúkọ mi ní Saheed Rẹ́gẹ́ méjì kò ń jáṣà. Order from above, order from above, láti torí gbogbo nǹkan tó bá yẹ ká máa ṣe lọ́wọ́ yìí, ohun tí ó yẹ kó máa mú olóyè Sunday Igboho dùn, tó yẹ kó máa mú gbogbo ọmọ Yorùbá dùn ló yẹ kí a máa ṣe. Bàbá mi Sunday Ọlábíyì, mo kí gbogbo yín. Bàbá mi Bashiru, mo kí gbogbo yín. Ọ̀kẹ́ Paul, gbogbo ẹ̀yin olóríire, mo kí gbogbo yín. Wọ́n ní ọmọ sùúrù lérè Lagos, bí ẹ dá mi mọ̀ dáadáa, ẹ ṣe, mo kí yín. Order from above, wọ́n ní kí n kọ́wọ́ mi méjèèjì sókè báyìí, wọ́n sì ní kí n apologize lórí bí mo ṣe bínú nígbà tí ẹnìkan fẹ́ takò mí, nígbà tí wọ́n ń béèrè pé àṣẹ mọ̀ nǹkan tí Saheed ṣe, tó sọ pé tó bá yẹ pé kíní kan ẹ mọ̀ ó ọ̀rọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ a máa ń mọ̀rọ̀ gbọ́. Èmi sì ré ní tó bá ń sọ̀rọ̀ pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọdé ni wá lóòótọ́ wà mọ́ ẹ ẹ àlè kó yan afẹ́fẹ́ kéré láàrin òyì, kọ́lọ́hún ṣàánú gbogbo wa ni. So ìyá mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo èèyàn mi ni, ẹ̀jẹ̀ mi ni. Tí ọ̀rọ̀ bá jọ bí òwe, ìjà bá dé, òwe àtẹ̀lé. Àmọ́ lásìkò yìí kò síjà mọ́, kò síjà mọ́, kò sí wàhálà mọ́ láàrin àwọn ọmọ Yorùbá. Kò Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí dààmú láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Kò sí nǹkan tó jọba yẹn mọ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀dà wá láti ọ̀dọ̀ lọ́ọ̀yà bàbá. Bàbá ní wọ́n ní bàbá ní kí n apologize, ká ṣe nírẹ̀, ká wà nírẹ́pọ̀. Wọ́n ní ká wà nírẹ́pọ̀, ká má jà, pé torí pé ohun wa táwa ń gbọ́, ohun wa tí àwọn ń gbọ́ ń finú àwọn dùn pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí gbogbo Yorùbá sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń ṣe. Wọ́n nínú àwọn ń dùn, wọ́n ní àwọn ò dẹ̀ fẹ́ máa rí wa banújẹ́. Wọ́n ní ìdí nìyẹn tí mo ṣe gbọ́dọ̀ padà wá lálẹ́ yìí. Wọ́n ní alẹ́ yìí ni mo ní alẹ́ tí lẹ́ bàbá. Wọ́n ní bá mi jáde, ọmọ mi jáde, ṣèbí mi ṣáà ló ń jà fún, ó yá tún jáde kó apologize pé ìyá mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mọ́ bínú. Abiyamọ kì í ṣojo tó bá dojú bímọ. Bẹ́ẹ̀ ni òòyì kì í ṣojo tó bá dojú ìfẹ́. Gbogbo ibikíbi tí arọ̀ afẹ́fẹ́ bá ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mo fi bẹ̀ yín, ẹ mọ́ bínú, torí pé kí ni ọmọdé àṣìṣe ọmọdé, àmọ́ àgbà ní kí kọ́mọ̀ wọn ṣòro bí èwe, torí pé a kì í mọ̀, a kì í mọ̀, torí pé ọmọdé tó wo wájú tó sọ òkò làdá, àwọn àgbà kan náà ń bẹ lẹ́yìn rẹ̀ tó wò pàkọ́ rẹ̀ wò. So ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn wá ní láti apologize pé ìkan ní gbogbo wa nílẹ̀ Yorùbá, torí pé kí ni ọmọ aládé ni wá, ọmọ alákíkanjú, ọmọ akítèmi ò gbọ́dọ̀ ṣojú. Àmọ́ tí wọ́n bá bọ́mọdé sọ̀rọ̀, kọ́mọdé ó gbọ́. Nǹkan tó ń ṣe mí náà ni pé ipò tí bàbá wa ń bẹ̀ yẹn kò tẹ́ mi lọ́rùn, ó ń dùn mí gbogbo gbà. Mi ń ṣọ́mọ àlè náà, ọmọ ọkọ ni mí, ọmọ ọkọ gidi ni mí. Àmọ́ ẹ máa wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, èmi àti wọn àjọ wà ní tó yẹ pé tó bá fẹ́ bẹ̀yàn ṣẹ́ ní ilẹ̀ Yorùbá, èmi náà máa pè, èmi náà máa pè, màá sáré lọ ṣe, màá sáré lọ ṣe, mi ò fojú dìyàn. So èmi kàn tún wo ni pé ah, Saheed Ire, ah ah, ẹni tó bá ti lè gbẹ̀rí mi jẹ́ lánàá yẹ kó lè gbẹ̀rí mi jẹ́ léni. Nǹkan tó bí mi nínú tí mo fi jáde nìyẹn pé ah, irọ́ o, èmi ò jẹ́ parọ́ fún èèyàn láyé láyé. Tó bá fẹ́ tọ́rọ̀ bá fẹ́ dìjà, kó dìjà, àmọ́ bóyá bí a máa parọ́ fún yàn torí pé kó má bàa dìjà, láyé mi ní ṣerú ẹ̀. So torí pé nǹkan tí mo ń ṣe fẹsẹ̀ rinlẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti gbógo fọ́lẹ̀. Ọlọ́run ti gbógo fọ́lẹ̀. I love you too. Ẹni tó sọ pé òun love me, I love you so much.
Kò ní bàjẹ́ bà, kò ní bàjẹ́ bàbá mi. So Ọlọ́run ti bàbá mi sọ pé apology accepted. Mo mọ̀ pé ọmọ awo ò ní gbé tutù kétutù rẹ̀ má gbà, ọmọ awo ò ní gbẹ́bọ kẹ́bọ rẹ̀ márùn. Èmi Saheed Ire, ẹbí agba ní mo bẹ̀, mo bẹ̀ onílé, mo bẹ̀ àlejò, mo bẹ̀ àwọn tí ń bẹ nú afẹ́fẹ́, mo sì bẹ̀ àwọn tí ń bẹ nílé ayé. Ọmọ àjẹ́ ọ̀run lèmi, èmi oṣù ọmọ àjẹ́ ayé o, torí ibi tí a ti kọlà ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ gbogbo ẹnikẹ́ni tí gbogbo ìwàkíwà tí èèyàn bá ń wù nílé ayé, kó mọ wẹ̀yìn wò, nítorí pé ilẹ̀ ń yọ̀. Ọlọ́run ọba yóò máa ṣàánú wa. Gbogbo ọmọ Yorùbá, no going back ni o lórí ọ̀rọ̀ Yorùbá Nation, no going back ni. Èmi ń retí olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ pọ́n máa dé láìpẹ́, bógo ṣe ń jẹ́ tọlọ́run. Gbogbo ọ̀nà tí ó sì gbà wá, gbogbo ọ̀nà tí àgbàrá ń gbà ṣàn, kí ń ṣojú òjò ni. Àwọn gbogbo àwọn bíi kíbi tọ́ta bá wù kán dúró sí, lágbára Ọlọ́run ọba Elédùmarè, olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ yóò kọjá láàrin wọn, yóò sì wá síta láti wá mú ìlérí rẹ̀ ṣẹ nílẹ̀ Yorùbá. Nítorí pé kí ni ọba tó sọ́dọ̀ afẹ́fẹ́ níwájú ọ̀tá, níwájú DSS about 600, tó sì kúrò láàrin wọn, tọ́lọ́run jó mórí bọ́ náà lọ́jọ́ náà lọ́hùn. Ọlọ́run ti jẹ́ kó yé wa pé kò kú mọ́ lórúkọ sí Sunday Ìgbòho ń jẹ́. Ó yẹ ká ṣe némì yẹn lálẹ́ yìí. Ó yẹ ká sọ olóyè Sunday Ìgbòho ní orúkọ tuntun, kò kú mọ́, kò kú mọ́, kò kú mọ́ lórúkọ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. So Ọlọ́run ọba yóò ṣàánú wa. Ọlọ́run ọba kò ní da èdè àìyedè sí gbogbo sí àárín àwa ọmọ Yorùbá. Àsìkò tá a bá máa sọ pé yẹ́ ẹ̀jẹ̀ já tẹ̀léra wa káre gba òmìnira ẹ̀ lágbára Ọlọ́run ọba, àní ṣètàhùn síra wa lágbára Ọlọ́run, àní ṣìwàwù síra wa lágbára Ọlọ́run. Ìyá mi, ṣe rẹ̀ kó rí bẹ́ẹ̀. Tó bá ń bẹ ń bí jẹ́ mọ̀ ẹ̀, tó bá sì pè wọlé náà, káàbọ̀, torí pé kí ni, ẹyọ kan ṣoṣo ni wá nílẹ̀ Yorùbá. Bọ́tì àní máa takora wa, àní máa takora wa. Àtakò ṣe ohun tó sùn ọ̀, àtakò ìbímọ re. Àní máa takora wa. Tó bá sọ pé lágbájá ṣe nǹkan báyìí, wọ́n sọ pé à irọ́ o, ẹ jẹ́ ń bí léèrè náà, ẹ jẹ́ ń ṣe báyìí náà. Ìgbà tó pè mí náà, tó sọ pé àbáyé ẹsẹ̀ báyìí la fẹ́ gbé o, ọwọ́ báyìí la fẹ́ gbé o, mo ní láti ṣe investigation lórí ẹ̀. Mi ò sọ fẹ́ nìyẹn pé irọ́ ló ń pa. Mo lọ ṣe investigation lórí ẹ̀, mo dẹ̀ gbà kókó mú, nítorí pé bí mo ṣe wà yìí, afẹ́fẹ́ ni mí, kò síbi tí mi ò lè wọ̀. Ọlọ́run ọba, ọba lọ́ba tó dá mi ó, kì í ṣe pé mo ní nǹkan kan o, but Ọlọ́run ọba tó dá mi yẹn, ó ti mọ ìrìn àjò tí mo wá rìn ilé ayé ẹ̀. Òun sì ló rán mi iṣẹ́ tí mò ń jẹ́, nítorí pé nǹkan tó fi rán olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ló ń jẹ́ lọ́wọ́ yẹn. Eléyìí tó lọ́run fi rán mi lèmi náà ń jẹ́ yẹn, nítorí pé tí ọwọ́ bá lulẹ̀kùn dandan á dún ni. So Ọlọ́run ọba, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó yí Ọlọ́run ọba. Tí Ọlọ́run ọba ti to ètò tá a máa fi gba Yorùbá Nation. Wàláì, Ọlọ́run ọba ti tò, torí pé àwa ọmọ ènìyàn a kàn ń ṣe é ni. Ọlọ́run ọba lọ́ba tó ní àṣẹ. Àwa ọmọ ènìyàn, ṣíṣe ní tènìyàn, àṣẹ ní tọlọ́run ọba Elédùmarè, torí pé we can just practice, we can just act. Acting ní gbogbo nǹkan tí àwa ọmọ ènìyàn ṣe, but Ọlọ́run ọba Elédùmarè lọ́ba tó ń fi àṣẹ sí ìrìn àjò ẹ̀dá. Ẹ máa wá wú ọ̀nà tọ́lọ́run gbé gbà. Ó kọ́ ní òkè Sunday Igboho bẹ̀rẹ̀ báyìí, tó bá ṣe báyìí, tó bá ṣe débí, màá gbé ẹ pamọ́ díẹ̀ náà, torí kí afẹ́fẹ́ lé àwọn ọ̀tá kó lè fẹ́ kọjá. Tó bá tún yá, màá wá mú ẹ jáde lásìkò lè ja ìjàngbara yẹn, kó lè mú wá dé ìlérí ayọ̀. Ọmọ kan ṣoṣo láàrin igba ọmọ, olóyè Sunday Igboho, ọmọ kan ṣoṣo láàrin ẹgbẹgbẹ̀rún ọmọ. Olóyè Sunday Igboho, ẹgbẹgbẹ̀rún ọmọ láàrin 1 billion ọmọ. Ó wá jáde pé yes, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. A sì lọ́ba ń bẹ̀ o, ọba ò jáde o. A níjòyè ń bẹ̀ o, ìjòyè ò jáde o. Ẹni tí ò wá gboyè kankan, tí ò gboyè kankan, tí ò gboyè kankan, tí ò gba oyè kankan, òun ló wá jáde tán pé ó yá. Ẹjọ́ irú ẹni bẹ́ẹ̀ ṣe mí níjà fún ni. Téèyàn bá bọ́mọ Yorùbá jà lọ́wọ́ lójú mi, tó bá lọ bọ́ sí center ibi tí mo rìn sí, ọ̀gbẹ́ni, màá dúró fọmọ ìyá mi yẹn, àjọ máa jàjà yẹn ni o, torí pé ò lè ráìdì ọmọ ìyá mi lójú mi. Bí Sunday Igboho ṣe wà yẹn, ọmọ olóore ni o, kò gbọdọ̀ jì sípò ìkà. Gbogbo ọ̀nà tó bá máa gbà jì sípò ìkà wá tá ni kọ́lọ́n bá wa di, kò gbọdọ̀ jì sípò ìkà ni. Ikú kan kì í pa fẹ́fẹ́, bẹ́ẹ̀ ni ikú kan kì í pòwúrọ̀ kùtùkùtù, ikú kan kò wá ní pòru ọ̀gànjọ́. Ah, aago kan fẹ́ lọ lù. Ẹ̀yin ìyá mi ò, abiyamọ, ẹ̀yin ìyá mi ò, nǹkan gbọ́dọ̀ ṣe ọmọdé yẹn mọ́, nǹkan gbọ́dọ̀ ṣe. Tí nǹkan bá ṣe, ajẹ́ pé ẹ̀ sí, ajẹ́ pé ẹ̀ sí, ajẹ́ pé kò ságbára lọ́wọ́ yín. Elédùmarè ọba ńlá, ọba oníṣẹ́ àrà, Ọba tá ń pè lọ́sàn, tá ń pè lóru, ọba tí kì í sun, ọba tó gbénu wúndí aṣọlá. Tí nǹkan bá ṣe Sunday ọmọ Adéyẹmọ, á jẹ́ pò sí o, á jẹ́ pò sí. Ẹ lọ dánṣẹ́ agbára yín wò lára Sunday Adéyẹmọ. Ẹ gbọ́dọ̀ jọ pa, ẹ sì gbọ́dọ̀ jọ rí pa, wọ́n sì gbọ́dọ̀ rí pa. Wàláì, nǹkan kan gbọ́dọ̀ ṣe, nǹkan kan ò sì ní ṣe lágbára Èdùmàrè, lágbára ọba tó láyé. Nǹkan kan gbọ́dọ̀ ṣe lágbára àwọn alágbára àdó mẹ́ta tó fi ń ṣe tó fi ń múdi agbára nílé ayé, tó ń pè ní àrò mẹ́ta tí kì í dọbẹ̀ nù. Ẹ dìde, ẹ dìde àánú sí wa ni. Ẹ gbọ́dọ̀ máa wò wá níran, ẹ sì ní wò wá níran. Mo ti mọ̀ pé ẹ wò wá níran, ẹ fẹ́ kó kú náà lẹ́sẹ̀ dá ẹ̀mí ẹ̀ sí dè ní. Kábíyèsí ọba oníṣẹ́ àrà, mo mọ̀ pé òun bẹ, mo mọ̀ pé òun bẹ, torí pé mo ń rọ́wọ́ rẹ lára iṣẹ́ Ọlọ́run ọba, mo ń rọ́wọ́ rẹ lára mi, mo ń rọ́wọ́ rẹ lára gbogbo àwọn ọmọ Yorùbá, mo sì ń rọ́wọ́ rẹ lára kíkanjú wa. Èyí ò gbọ́dọ̀ pé èyí ò ṣàwó lọ́wọ́ o. Eléyìí ò ṣe MKO Abíọ́lá o, eléyìí ò ṣe Fẹlá Aníkúlápó Kútì, eléyìí ṣe Bọ́lá Ìgè o, Sunday Igboho leléyìí o. Nǹkan kan gbọ́dọ̀ ṣe. Òun ló fà á tí mo fi dúró tán. Bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé aago tá a lù gbà ó dùn, kọ́lọ́run wájú ó dùdùn ayọ̀, torí pé tí ọmọléèwé bá lu aago gbàgán pé kán jáde kán ṣeré, wọ́n túyáyá túyàyà jáde ní tíṣà kan ò sì ní sọ pé kó dàsìkò eré kán má ṣe é. So àsìkò tán bá ti lu aago gbàgán ní next court, tán bá sọ pé wọ́n ń lọ àbí kíbi tán bá ń lọ, kó jáde nírọ̀rùn, kó wá dé bá wa láyé àti láàyè ni o. Ohun tí mo fẹ́ nìyẹn ní tèmi, torí mi kì í ṣọmọ àlè. So order from above, láti ẹnu olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láti ọlọ́yà àwọn ni wọ́n rán sí mi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pè mí tán ni pé Saheed, bọ́ sí orí media kó apologize lórí ọ̀rọ̀ èébú tí mo ọ̀rọ̀ tí mo sọ sí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Mo apologize. Gbogbo yín pátápátá, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ èmi Saheed Ire, ẹ má wàá wo Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe o. Ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Nínú àwọn olólùfẹ́ tó dúró tán fún Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ní arábìnrin Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Ó náà gbìyànjú, torí tí ò bá nífẹ̀ẹ́ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, kò ní pè mí pé kí n wá lọ ṣe findings kan o. Wọ́n gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan o, nǹkan kan ṣẹlẹ̀ níbì kan. Mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ rí pé confirm ní fine. A dẹ̀ gba donation gbà yẹn, a ṣe kìíní yẹn, ó dẹ̀ wà successful. Ẹtún mẹ́lẹ̀, ẹtún wo iye ilé ìta tó ti ṣe. Ah, ìyá mi kò ní bàjẹ́, wọ́n ní ó kú tì kò ní kú o. So ẹtún wo ilé ìta tó ti ṣe lóríṣiríṣi tó dẹ̀ dá mi lójú tí mo lè confront anybody pé ah, mo ṣe eléyìí, ó yọrí confirm. Wọ́n sì dánù, torí pé wọ́n sọ pé àrò mẹ́ta ni wọ́n ní kì í dọbẹ̀ nù. Gbogbo ilé tèmi Saheed Ire bá ṣe, kò sẹ́ni ayé ọmọ ayé ò ní dànù. Àgbo mi ò gbọ́dọ̀ rúpa náà. Bẹ́ẹ̀ ni òjò rírọ̀ mi ò gbọ́dọ̀ ṣẹ̀sín. Dandan ni àrá mi gbọ́dọ̀ fọhùn, torí bá ogun bá dún, à ń gbóhùn lẹ́nu rẹ̀ ni. Èyàn ń pa òun agogo lẹ́nu èmi. Irọ́, kámárì kámárì. Èmi ò ń ṣàdó tó ń tì wọlé o, èmi ì sí ṣàdó àgbémì, àdó àwòwò tán lèmi. Bàbá wọn pẹ́ láyé kánrin kése ni. So gbogbo ọmọ Yorùbá, mo apologize. Ẹ tó bá ń dùn látara pé bí ẹ nífẹ̀ẹ́ Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, àbí ẹ nífẹ̀ẹ́ Saheed Ire, ah, pé Saheed Ire, ah, there is a lot of calls pé Saheed Ire ò dẹ̀ kí ń já o, ah, bó dẹ̀ ṣe máa ń ṣe ti ẹ̀yìn àwọn dẹ̀ láìkẹ́ ò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmọ́ wọ́n sọ pé ọmọ àlè lórí inú tí kì í bí. Èmi sì rèé, ah, bára mi tiẹ̀ wá gbẹ̀gbin, ara mi ò wá ní gbẹ̀gbin kéèyàn kan máa sọ pé bóyá olè àbí nǹkan wá ń kọ́ bọ̀. Owó tẹ̀ ń fún mi ni mò ń ná, àwọn nǹkan táwọn èèyàn fi ń ràn mí lọ́wọ́ ni mò ń ná. Èmi ò kí ń dàrú pọ̀ mọ́ pàkàkàkàkà ṣá. Èmi ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ yẹn. Àósùbìlà. Nǹkan tẹ́ bá ti fún mi ló tẹ́ mi lọ́rùn. Nǹkan tẹ́ bá ti fi rán mi iṣẹ́, iṣẹ́ lẹ fi rán mi. Àyè ẹni tó bá ṣẹ́kù tí mo náà kù, máa sọ̀rọ̀. Ẹ ti mọ̀ mí, ẹ lọ́wọ́ gbogbo program mi, máa sọ̀rọ̀ pé àìrọ́ o, ẹ mo ná kinní o, ó ṣẹ́kù o, ṣe fún mi ni àbí kí n fi wá nǹkan mi ṣe fine. Ọlọ́run sì jẹ́ kí n bàjẹ́ lọ́wọ́ yín lánàá, Ọlọ́run ò sì jẹ́ kí n bàjẹ́ lọ́wọ́ yín lénìí, Ọlọ́run ò sì ní jẹ́ n bàjẹ́ lọ́wọ́ yín lọ́la. Ọlọ́run tó ń fẹ́ kẹ́ nífẹ̀ẹ́ Saheed Ire, tẹ́ fi nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, Ọlọ́run ọba yẹn kò ní fẹ̀mí ìkórìíra sí wa lára. Èdì tí wá ń di mọ ewúrẹ́ tí fi ń báyẹ̀ ẹ̀sùn ní di àwa láti ṣiṣẹ́ nílé ayé ewọ̀. So gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká keep moving, ẹ jẹ́ ká keep moving now. A ti kọ́kọ́ ṣe àṣeyọrí ńlá kan, but mi nídìí láti announce ẹ̀, gbogbo wa náà láti mọ̀.
Bọ̀ tẹ́ bá ti rí, tẹ́ bá ti ń wà round, ẹ máa rí pé ẹ jẹ́ nǹkan tí màá kàn sọ ni pé ó dá mi lójú pé ẹ jẹ́ ká máa retí Olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Lágbára Ọlọ́run, wọn á dé bá wa lálàáfíà. Ṣé wá rí ẹni tó bá sọ pé kò ní dé, onítọ̀hún ni ò ní dé bá o, torí pé Olóyè Sunday Ìgbòho ti di afẹ́fẹ́ tí ń bá wọn rìn láì lẹ́sẹ̀. Yóò sì dé láyọ̀ àtàlàáfíà, nítorí pé ọ̀nà tí ó gbà rìn, ẹnìkan kì í dínà rẹ̀. Ẹ omi òkun ni ìdí orísun rẹ̀ gan kò yí ọmọ aráyé. Ọ̀nà tí ó tó máa gbàgbà Yorùbá Nation kò lè yí àwọn ọ̀tá. Bógo ṣe ń jẹ́ tọlọ́hun, wọ́n fẹ́ kájà, wọ́n fẹ́ gbọ́n hẹ̀ lẹ́nu wa ni bọ̀. Àwa lọ́pọlọ tá a fi ń sọ̀rọ̀, àkọ́ kì í sọ̀rọ̀ anyhow, but the real point lèmi máa ń like nínú ọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣe kókó tí ẹ fẹ́ gbọ́? Èmi kì í sábà like kí n máa waste data àwọn èèyàn, nítorí pé I called myself informant, Yorùbá Nation informant. With packaging ní gbogbo ayé tó tá ń pè yẹn, informant ni wá. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu wa ló yẹ ká máa sọ, nǹkan tó bá ń lọ nílùú ló yẹ ká máa trace. So aspect yẹn lèmi wà, step by step ni mo ń fi ọ̀rọ̀ Yorùbá Nation ṣe. Ẹ mọ̀ pé ìlú ilé mi wà, ilẹ̀ Yorùbá lèmi wà, I'm in Lagos State. So èmi, bó ṣe ń lọ lèmi ń tẹ̀lé, bó ṣe ń lọ lèmi ń tẹ̀lé. Tí mo ṣe wá rí pé ọ̀rọ̀ yẹn fẹ́ máa die down, ọ̀rọ̀ yẹn, Olóyè Sunday Igboho ṣáfẹ́ máa gbàgbé wọn síbẹ̀ yẹn ni, òun ló yẹ kí n bínú sókè, ló yẹ kí n sọ̀rọ̀ sókè. Ẹ bá ń gbọ́ pé sọ̀rọ̀ sókè jọ, sọ̀rọ̀ sókè, mo sọ̀rọ̀ sókè. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn tó nífẹ̀ẹ́ nù mí, gbogbo àwọn tó nígbàgbọ́ nù mí pátápátá ló sọ̀rọ̀ sókè pé Saheed, ó yá, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ah ah, mi mà ní parọ́, ìyá kan mọ̀ fún mi five, ìyá kan mọ̀ donate 500,000. Ah, èmi ò ń borí Ọlọ́run mọ́ra. Àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, àwọn èèyàn dìde sókè, wọ́n sọ̀rọ̀ sókè. Kí ni pé bóyá àwọn èmi á sọ pé torí pé mo ti ń gba àwọn owó kọ̀ọ̀kan látẹ̀yìn wá, ejò ò sì gbé jẹ ní jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ mi pé Saheed, nǹkan tó bá ti fẹ́, ìwọ sọ. Tó bá ti sọ, àwọn máa iṣẹ́ lé lórí. Má sọ àṣírí ẹ̀, kò sọ pé o nídìí nǹkan báyìí fáwa, má worry, fọkànbalẹ̀. Tó bá lè message wa, tẹ́rù bá ń bà ẹ́, sọ lórí media, à ń wò ẹ́, a sì lè padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run ọba Elédùmarè, ọba ọba ńlá, kò wá lè padà lẹ́yìn ẹnìkankan yín lágbára Ọlọ́run, nítorí pé ẹ̀ dojú tì wá. Torí ọ̀rọ̀ Yorùbá Nation, ìrìn àjò pọ̀ ń bẹ, ká má parọ́, ìrìn àjò pọ̀ ń bẹ. Ọ̀rọ̀ Yorùbá Nation, ìrìn àjò pọ̀ ń bẹ, bọ̀ gbogbo ọ̀nà tá a máa gbà rìn. Ṣé wá rí ìlàjì ìrìn àjò tí ó yẹ tí à ń rìn, àwọn lọ́ba lọ́ba tó jẹ́ kábíyèsí, àwọn ló yẹ kó rin ìrìn àjò yìí. Ká má parọ́ fúnra wa, ìrìn àjò yẹn ò tọ́ sí àwa láti rìn, torí pé ọ̀dọ́ ìlú ni wá. Wọ́n dẹ̀ máa ń sọ pé àgbà kì í ṣòro bí èwe. Tí ó bá dàsìkò tá a bá túyáyá, tá a bá túyáyá jáde, àwa ló yẹ ká ṣe yẹn. But àwọn nǹkan kan wà tó necessary tó yẹ pé ó yẹ ká ṣe nílẹ̀ Yorùbá látara àwọn àṣìṣe táwọn baba ńlá baba wa ti ṣe látẹ̀yìnwá. Ó necessary kí àwọn èèyàn ṣe ìyẹn, àwọn lọ́balọ́ba wa tó dé adé ilẹ̀ Yorùbá, tó sọ pé ọba àwọn Yorùbá ni àwọn ló yẹ kó máa gbé ìgbésẹ̀ tí àwa ń gbélé ní, especially point side ọ̀dọ̀ èmi Saheed Ire. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá dé, tí bá déwájú Ọọ̀ni of Ifẹ̀, máa béèrè question méjì kan lọ́wọ́ wọn. Wọn ò lè dáhùn question méjèèjì yẹn rárá, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè. Tí bá déwájú bàbá Lámídì Adéyẹmí, máa béèrè question méjì lọ́wọ́ wọn, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò ní dá mi lóhùn, wọn ò tó bẹ́ẹ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ, torí tèmi, ìdí tèmi fi ń sọ̀rọ̀, èmi mọ̀ nǹkan tí mo sọ. Wàláì, tí bá question méjì máa béèrè lọ́wọ́ wọn, question méjì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Tọ́hún bá ti wá dá mi lóhùn, á jẹ́ pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe bọ̀. Mo mọ̀ pé wọn ò lè dá mi lóhùn. Àwọn aspect kan wà nílẹ̀ Yorùbá yìí tó ṣe kókó káwọn kábíyèsí wa kán bá wa trace, tó bá fẹ́ ká bọ́ lóko ẹrú, tó bá fẹ́ kí ilẹ̀ yìí kó ṣàn fún wàrà, kó ṣàn fún orin, tó bá fẹ́ kí ọwọ́ wa tẹnu, tó bá fẹ́ ká jẹ́ èèyàn, tó bá gbà pé generation, tó bá gbà pé ìgbẹ̀yìn wọn làwa, àwọn ìgbésẹ̀ tí à ń gbélé ní àwọn ló yẹ kó máa gbé bọ̀. Ìgbà tí orí dẹ̀ ti sọ pé òun ò jórí kán, àwa dẹ̀ gé orí wọn, a dẹ̀ ya orí wọn lò. Orí wọn làwa ń lò ń sìn, orí gbogbo àwọn ọba Yorùbá làwa ń lò. Torí tá a bá débẹ̀ náà, máa sọ pé ẹ̀yin Aláàfin o, ẹ̀yin tẹ́ ẹ dilẹ̀ Yorùbá mú o, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ọba o, ẹ̀tọ́ yín làwa ṣe ń bílẹ̀ ní o. Ẹjọ́ tùbà, ẹjọ́ tùṣẹ́ o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin oníkù ńlá, ẹ̀yin májàmájà fìrìgbìgbì ajílọ̀sọ́fò lóru, ìbá yín o. A máa sọ fún yín bí báyìí la fẹ́ gbégbá fún wa ṣe.
Wọ́n á sì ṣe kí ni? Wọ́n á sì fún wa ṣe. Lọ́dọ̀ tèmi, èmi ṣàṣeyọrí confam tí ò sí story. Ẹ máa wo gbogbo àwọn nǹkan tó tún kù tá a máa ṣe náà nǹkan. So a gbọ́dọ̀ fi kinní yẹn falẹ̀. Bá a bá ṣe ń ṣe yẹn ló yẹ kí àwọn Chief Sunday Igboho náà kọ́ máa keep moving lórí títí wọn náà, kò yé yín? Ló yẹ kó máa ṣe tiwọn. Adẹ wọ́n dẹ̀ àbádọ́nù máa yẹn síbẹ̀ yẹn. Ah, èmi dẹ̀ ti wá ń wo, mo ti wá ń watch, mo ń watch, mo ń watch, mo ń retí kí àwọn kan tiẹ̀ jáde kó sọ̀rọ̀ sókè lórí ẹ̀. Mo wá rí pé spirit yẹn fẹ́ máa dull. Òun ló yẹ kí mi gba investigation tí mo kàn pull ẹ̀ jáde bẹ́ẹ̀ straight. Ẹni pé ìgbà tí mo pariwo sí, ó ní solution. Ìgbà tí mo pariwo bìkan nílùú Èkó, Sanwó-Olú tètè wá solution sí. Ìgbà tí mo pariwo bìkan nílùú Abárẹ́ ní Ogun State, nínú Mòwe, wọ́n tètè bá mi wá solution sí. Ariwo mi nítumọ̀, torí pé kí ni? Ariwo àkùkọ amọ́rinlẹ̀, ariwo agogo amọ́rinlẹ̀ ni, ariwo òjò amọ́rinlẹ̀. Confam, gbogbo èyí tí ń bá paláruwo fáyé, dandan ni kó máa rinlẹ̀, kó máa gbọ́. Wọ́n á gbọ́ ní ìlú ìgbọ́dọ̀ dáa, ìlú yìí ó gbọ́dọ̀ dáa tán. Ìgbà tán ń ya wèrè, gbogbo àwọn tó jẹ́ lídà wa bí wọ́n máa gbà fún wa by force, nítorí ariwo lábá fi báyé wọn jẹ́. Ariwo a máa bẹ̀rẹ̀ sí fi wọ́n bá ti ṣe mistake, a máa pariwo wọn ni. Olóbùkún, a máa jíwèé lé wọn lóbùkún ara yín, ara yín rádaràda. Olórí la fi wèrè ẹ ṣe wọ́n tó yẹ pé ìyá láìyá ẹ ìkéde, a máa pètàn lé ìyá ẹ fún. Tá bá ti pètàn lé ìyá ẹ fún, tá a koríki ẹ fún, wọn máa padà ṣe é. Bọ̀gbà tá a ṣe kó mọ́là síbẹ̀ ń sìn ló yẹ káyìí kọ́kọ́ fẹ́ lé mọ́là lọ́nà. Ẹ̀yin Haúsá, ẹ kọ́kọ́ bọ́ sẹ́yìn, ẹ̀ ká gba Yorùbá Nation tiwantiwa. Tó bá lọ́mọ wa tá a fi sórí ìbò tó fẹ́ ṣe bí wèrè, a máa jíwèé lé bàbá ẹ̀ fún. Fine, yes. Tó bá lọ́mọ wa tó fẹ́ ṣe bí wèrè yẹn tá a fi sórí ìbò tó fẹ́ máa ṣe dáadáa, máa jíwèé lé bàbá ẹ̀ fún. A máa jíwèé ọjọ́ tó bí, a máa jíwèé ọjọ́ tó ti lò láyé, a máa jíwèé ìgbésẹ̀ tó kù tó máa ga, tún máa jíwèé gìgísẹ̀ nǹkan ẹ̀jẹ̀ ká dàrá ẹ̀, á ní ògo tó wá lò láyé, a máa ṣàlàyé fún. Ṣé tó o gbádùn, Túndé Ràṣídá? Ṣé o gbádùn? Tá a bá fi ẹ́ ṣe senator, tó o bá lè ṣe, dìde, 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 dìde. Olórí ibú, ọmọ ọmọ àlè. Ọmọ tó bá ti wà bí ọmọ àlè náà ń pè lọ́mọ àlè. A máa lé, a máa fẹ́ lòmí síbẹ̀. Gbẹ̀gbà tí málà wà ń bẹ, èèyàn mélòó, èèyàn mélòó? Ṣé mo gbọ́ málà báyìí? Kí ni mo fẹ́ sọ lórí málà báyìí? Ẹ wá, wọ́n wá destroy Nàìjíríà, wọ́n destroy ẹ̀ fún wa, wá gan mind. But what is the what, kí ni way forward? Kí ni way to win? Nǹkan tí mo fẹ́, àwọn points tí mo fẹ́ ká máa ṣe nìyẹn. All aggregators, àwọn points tí mo fẹ́ nìyẹn, because we can't just be here and wasting people time. Some people are expecting us. What is the next step? Tá a bá jáde, àwọn èèyàn máa jáde sí wa. Confam, ẹ gbàgbé. Àwọn boys wà lẹ́ rẹ́kẹ́rẹ́kẹ́ kan ti ṣetán, àwọn kan ti ṣetán àti kú gan already, because already àti kú. Ṣé bandit ló máa pa ẹni? Ó better kéèyàn kú sójú ogun ju kí bandit pààyàn lọ. Useless death, useless death ní kí bandit pààyàn. But confam, tó ìtàn ẹni yẹn ò ní parẹ́ ní kí ó better kéèyàn kú sójú ogun ju pé kí bandit pààyàn lọ. Ẹ understand? But Ọlọ́run Ọba Elédùmarè, ọba oníṣàrà, ó ti ṣe gbogbo alọ́kan. Gbogbo ọmọ Yorùbá, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn máa lójútùú, ó máa lójútùú, a máa rí solution sí. Tó lóye Sunday Igboho bá jáde, ọ̀rọ̀ á ṣe é sọ, àmọ́ àmọ́bi tá a fẹ́ gbé gbà. But tá a bá sọ̀rọ̀ Yorùbá Nation dè ní dọ̀la dọ̀túnla, tá a bá sọ̀rọ̀ Yorùbá Nation 20 years tí ò bá sọ́wọ́ àwọn jagunjagun wa ń bẹ̀, irọ́ ni o. Ká má wulẹ̀ tọ́ra wa jẹ́ o. Irọ́ ni o, irọ́ ni o. Èmi kọ́ ni mo lè fèsì armor tank, èmi kọ́ ni mo máa lọ fèsì ìbọn. Àwa ti mọ ọ̀nà tá a máa gbà sọ fún yín pé báyìí la máa gbégbà, ẹjá pàdé bí báyìí la ṣe fẹ́ ṣe é. Ọ̀pọ̀ èèyàn náà pè níjọ̀mọ́, ẹnìkan kì í jáwádé. Àmọ́ Elédùmarè ọba ńlá, ó ti ṣe ilẹ̀ Yorùbá láṣeyọrí, ó ti ṣe ọ̀rọ̀ Yorùbá Nation láṣeyọrí náà. Ọlọ́run wà nípa olóyè Sunday Ìgbòho. Bàbá, iṣẹ́ mò ń jẹ́ lọ́wọ́. Ẹ̀yin lẹ ní kí n sọ fún ìyá mi, ọ̀rẹ́ mi, ẹni bí ọkàn mi, ojúlùmọ̀ mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé ìjà parí o. Ẹ má wà mí ìbá fẹ́ kẹ́ wo arábìnrin yẹn gẹ́gẹ́ bíi pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Èèyàn wá ní o, èèyàn wá ní ó dúró ti olóyè Sunday Igboho dáadáa. Lóòótọ́, ìgbà tí mo bu náà, mo ti ráwọn èèyàn lóríṣiríṣi pé wọ́n ti ń sọ pé àbáyé ló ṣe ṣẹlẹ̀ lẹ́gbẹ́ wọn, ẹgbẹ́ ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo dẹ̀ ìyẹn ọkàn mi. Yorùbá Nation, Sunday Igboho, life wa, ọjọ́ ọ̀la wa, ìyẹn ló kàn mí. Ẹ má bu ọmọ ọlọ́mọ, ẹ filẹ̀. Èèyàn mi ni, aṣáàjọ ń ṣe program.
Ó ṣáà ń pè mí sórí ètò ńgbà mí pé kí n bá dá sétò. Ẹgbà mí báyìí sì tó yí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bá fẹ́ ṣe program, á ti sọ fún mi tẹ́lẹ̀ pé ọ̀gá Saheed o, ẹ máa dá sí o, ẹ máa pè wọlé o, time báyìí lòun wá ṣe. That's fine. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Now, arẹ́májà ò sí, eyín àtẹnu ń jà, a lè jà, a lè jà. Gbogbo ìjà yẹn náà láti kọ ẹ̀gbin ní káráyé má bàa máa wò wá bíi pé a kì í ṣe èèyàn. Èmi sì rèé, òjò ní mí. Ibi tí mo ń gbà rọ pọ̀, ibi tí mo ń gbà rọ pọ̀. Ẹ lè rí òjò kó jọ níbì kan ṣoṣo kó máa rọ̀ láéláé. Wọ́n máa ń jọ pọ̀ rìn ni. Bẹ́ẹ̀ ni ẹ wà ní rí àrá kó sán kó má nípa. Èèwọ̀, àní jèwọ̀ nílẹ̀ Yorùbá. Ojú wa ò ní rí bí ojú wa ò ní gbàbọ̀dé yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀. Kò sóhun tó ń bọ̀ lójú ọ̀run Buhari tílẹ̀ ò gbà. Buhari kan ṣègbìyànjú tiẹ̀ ni, ó máa tó lọ. 2022 la wà, 2023 ta ló wá fẹ́ lu agbára? Ọba bí Ọlọ́run kò sí, ọba tí ń gbénu wúndí aṣọlá, ọba tí ń bẹ kí bẹbẹ tó bá bẹ, ọba tó sì máa wà nígbà tí bẹbẹ ò ní sí mọ́. Kábíyèsí rẹ̀ Olúwa mi o. Ah, kábíyèsí rẹ̀ Olúwa mi, ọba tó gbọ́n. Super story lọ́rọ̀ ayé. Ọlọ́run kọ́ ni, Ọlọ́run draw wa, ó wá ń wò wá báyìí, torí pé part tọ́lọ́run fẹ́ kí gbogbo wa wá take nílé ayé yìí, Ọlọ́run bá ti fi wá síbẹ̀, òun là ń take yìí. Ẹni bá máa ba lọ abalẹ̀, ẹni tó bá sì máa ṣẹ́kù náà máa ṣẹ́kù. Lágbára Ọlọ́run, Ọlọ́run níjà bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọdún tuntun la wà, Ọlọ́run ajá ṣe àmọ́dún. Ẹ ìyá mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Mo gbà á ládùúrà fún ẹ pé gbogbo ọ̀nà tó bá ń gbégbà, Ọlọ́run bá ò ní máa dójú tì wá o, lágbára Ọlọ́run. Inú mi máa ń dùn tí bá ti rí àwọn alligators, àwọn èèyàn wa. Ẹ, she's a good mother. Fine, fine, she's a good mother, she's a good mother. Even I even love him. Tó bá yẹ pé ó sì kéré díẹ̀ ni, èmi bá ní ó yá, já lọ lé àná, já lọ lé wa, kó mọ̀ bọ́ lé wa. Ibi kíní kan bẹ lé wa ní epo ń bẹ wà ń bẹ ẹ̀rọ bodò. So Ọlọ́run ọba, ìfẹ́ náà ní gbogbo ẹ̀. Tá a bá bára wa jà, ìfẹ́ ni. Bẹ́ẹ̀ ni, torí èmi àmọ́ bínú o. Ìwà tèmi nìyẹn, permanent lójú ayé o. Kì í ṣe pé bí àmọ́ ń ṣe kíní o, but injection kan wà tó ń ṣiṣẹ́ lára mi, bóyá torí pé Sunday Igboho wà ń bẹ̀ yẹn ni. Ẹ understand? Tí Sunday Igboho bá jáde, ó ṣeé ṣe kó túrọ̀ lára. Àmọ́ kí ni ìjọba ń ṣe báyìí fún náà? Kí ni nǹkan tẹ́ lock ẹ fún? Ẹ wá ń lo bandit láti máa jíyàn gbé. Kò yé yín nǹkan tí ń. I know that she's not a single. I'm just playing ni o. Ah, I'm playing ni o. Kó má yẹ kọ́kọ́ rẹ̀ ti ń bínú nulẹ̀. Ah, ẹ dákun, ìyá wa ni o. But èmi kàn ń sọ ni pé ìfẹ́ ni, ìfẹ́ ni gbogbo ẹ̀, ìfẹ́ ni gbogbo wa fi ṣìfẹ́ là kó já òfin. So ọmọ Yorùbá, Ọlọ́run á ṣèpàdé wa bí oyin. So next program tí máa wá, we tell you the next step and mo máa mú lọ́ọ̀ṣì mi wá kí gbogbo yín ṣe kí ni kẹ́ ẹ tún bá mi. You know I'm a artist, I'm a musician. Tó bá ti délẹ̀ bò, no time, no time, no time. Ẹ tún máa dọwọ́ bò as e dey go. Ẹ má fọ́. So máa mú lọ́ọ̀ṣì mi wá. Ẹ tí olóyè ń sìn ariwo kọ́, ìyẹn ti ní solution. So ẹ mọ̀ pé mo sọ torí ọ̀rọ̀ chief náà ló yẹ kí n bench lọ́ọ̀ṣì mi yẹn. Mo fẹ́ fi shock wọn ní January ni kí n rẹ̀ ìrònú dorí àgbà kodò. No, it is Yorùbá music, about Yorùbá nation náà ni. So mo rò pé táwọn èèyàn bá dìde lórí launch yẹn, I will use the money to do some things, because ẹ̀yin sí ẹjọ́, mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo ilé o, ó wà important. Àwọn bíi bury àwọn ajìjàngbara wa, látòrí bàbá wa Akíntọ́lá àti arákùnrin kan. Wọ́n ní arákùnrin yẹn, wọ́n ní principal ni wọ́n ní ó ti jagun kan rí nígbà tí ó ti jagun Yorùbá nation kan rí nígbà yíyẹ tiẹ̀, wọ́n ní wọ́n pa á ni. Ẹjọ́, àwọn ibi tẹ́ bá mọ àwọn bíi bury yẹn, ẹjọ́, WhatsApp mi, ẹjọ́, ẹ kàn sí mi ní WhatsApp mi kẹ́ ṣàlàyé ibẹ̀ yẹn fún mi. Èmi nìkan lè má lè dá lọ gbogbo bẹ̀. Ẹ understand? Ti Abíọ́lá máa àdúgbò wa bíbá ní ti MKO Abíọ́lá wà nínú ọ̀pọ̀ ẹ̀bí ní Allen Avenue ń bẹ̀ yẹn. Màá mọ bí mo ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀. So àkàrà yẹn, mo nídìí láti kí n tètè ṣe é. Ẹ̀mí tí sọ̀rọ̀ lórí ẹ̀, but àwọn information tí ẹ bá gbọ́ lórí àwọn bury àwọn jagunjagun wa, ẹ jọ̀ọ́, ẹ máa sọ fún mi ibi tí wọ́n bá wà. Ẹ mo fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ọlọ́run bọ̀ wá jagun yìí fún wa. Àwọn jagunjagun wa tàtẹ̀yìnwá náà ń bọ̀ wá jagun yìí fún wa. A fẹ́ pè wọ́n ránṣẹ́ ni. Ẹ tó bá dẹ̀ wò pé bóyá ó lè lọ bẹ̀ náà, tó bá mọ̀ ọ́, ẹni tó bá mọ orí burial ground bàbá wa Akíntọ́lá, ọ̀tẹ́ bá mọ family house wọn, ẹ lọ sọ fún ẹbí àgbà ní àkàrà 16 ni. Tẹ́ ẹ bá ti dín, ẹ dẹ̀ dín àkàrà mẹ́sàn-án. Oníṣẹ́ tí méjèèjì, ẹ̀yin fúnra yín lè lọ, kò ṣe dandan kó jẹ́ èmi.
Ẹ jọ̀ọ́, mo sọ kíní fún gbogbo ayé ni, because that's èmi ti follow next step nìyẹn o. Èmi ò ráyè story too much o. So next step ni nǹkan tí I need. So àkàrà 16 àti àkàrà mẹ́sàn-án, ṣe rí mẹ́sàn-án yẹn, oníṣẹ́ tó máa ṣe. Ṣe rí 16 yẹn, oníṣẹ́ tó máa ṣe. Ẹjọ́, tẹ́ bá ti fẹ́ lọ, ẹ lè kàn sí èmi Saheed Ire. Èmi á parí ẹ̀mí tí mo wà, ẹ̀ sì lọ dà síbẹ̀. Tẹ́ bá ti dà síbẹ̀, ló bá tán. Ẹ̀ àfẹ́ kan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Gbogbo àwọn ajìjàngbara wa tó ti digbére fáyé, tó ti pa látara ọ̀nà àìtọ́, ẹ̀ afẹ́kán ṣiṣẹ́ pẹ̀lú wa. Ẹ̀ afẹ́ pè wọ́n rán níṣẹ́. Ẹ̀bẹ̀ àgbà ló ń bẹ nínú àkàrà yẹn, ìránṣẹ́ ń bẹ nínú àkàrà yẹn bọ̀. Eléyìí tó jẹ́ nínú 16 àti 9 yẹn, mi tí ní sọ. Èmi nìkan làṣírí yẹn ń bẹ lọ́wọ́ rẹ̀, nítorí pé ibi abárìnmọ́ là ń mọ̀ mọ́. Ara àwọn nǹkan tí a lè fi jagun nílẹ̀ Yorùbá nìyẹn, tá a fi lè jagun àjàyè. Ká mọ́ wulẹ̀ tanra wa. Àwọn tọ̀hún tó ti pa sọ́hún náà, ó níṣẹ́ tó máa ṣe lọ́hùn fáwa ń bí. Ẹ̀hẹ́n. So tí ayé àtọ̀run bá sì jọ pawọ́pọ̀, tán bá jọ ṣe nǹkan, àá àwọn tí ń ba Nàìjíríà jẹ́, tí ń balẹ̀ Yorùbá jẹ́, wọn ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run Ọba. Àmọ́ ẹ yẹ ká ṣe é bó ṣe yẹ ká ṣe, kó lè rí bó ṣe yẹ kó rí. Èmi ti keep moving lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn o. No time o. Me, I no dey talk story too much, you know bó ṣe ń lọ má sí. Ẹ̀hẹ́n. Nǹkan tí ó bá jẹ́ kókó tàbí lè jàjàngbara, tàbí lè láṣeyọrí ló kàn sáyẹn mi mo ṣe wáyé o. I no too dey fight too much o. Ẹ̀hẹ́n. But o, ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo, mi ò lè parọ́. Ẹnìkan ṣoṣo ni mo sì máa gbáǹblò, tí mo sì máa lù dáadáa tí máa rí. Mo sì máa gbáǹblò tí máa lù dáadáa. Èmi Saheed Ire mo sọ bẹ́ẹ̀. Ọyọ́ tí bá ti rí Awíkoko face to face báyìí, kóun náà máa múra, kó máa múra. Tó bá ti rí mi báyìí, kó máa múra ìjà. Ẹyọ̀kan ẹyọ̀kan, ẹnìkan ṣoṣo tí mo kò sí. Kódà mi mẹ́ni tó lè pè mí lórí ẹ̀ tí màá fi lẹ̀ kó máa múra ìjà. Tó bá ti rí mi, tó Awíkoko bá ti rí mi báyìí, kó máa ìsídà kó sá tàbí kó máa múra ìjà, méjì ni. So èmi, torí bí mo ṣe wà ẹ, ó ṣe nǹkan kan tó yẹ pé inú mi ò dùn. Èmi ò dẹ̀ lè, mi ì dẹ̀ lè invite ẹ̀ wá sínú Yorùbá Nation, kò sí lára wa. Tó tọ́wọ́ mi bá ti, èmi sọ fún mi alẹ́ lọ́sàn-án, tọ́wọ́ mi bá ti tẹ̀, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé. So kóun náà máa múra ìjà. Tó bá ti rí mi wọ́n náà wọn kó máa múra ìjà. Nǹkan tó wọ́n ṣẹlẹ̀ nìyẹn. Nítorí mo fẹ́ nà wọn, mo fẹ́ gbá wọn bló lójú, mo fẹ́ lù wọn, mo fẹ́, wàláì, mo fẹ́ lù wọn tààrà ni. Tí bá ti wá rí wọn, tí bá ti lù wọn, kọ́ pè mí lọ́mọ àlè. Mo fẹ́ nà wọn gidi ni o. Màá nà wọn bí ewúrẹ́, mo fẹ́ nà wọn bí wèrè. Tápá mi ò bá káwọn máa kérò tí wọn a bá lù wọn bí olóbùkú, because wọ́n dà kó fẹ́ máa ṣe bí wèrè, wọ́n fẹ́ ṣe bí olórí burúkú, wọ́n máa pàdé mi náà bẹ́ẹ̀. Eléyìí bá ti ṣe yàmàyàmà nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ pàdé mi ni o. Á pàdé mi, màá máa ṣọ́ ẹni, wàláì. Tó bá yẹ pé kún ló lóko, tó bá yẹ pé tàkùté ni, mo mọ̀ mọ̀ drop message ni kóun náà lè gbọ́. Tó bá yẹ pé kún ló lóko, tó bá yẹ pé tàkùté ni, wà bá mi náà bẹ́ẹ̀. Èmi Saheed Ire, wà bá mi bẹ́ẹ̀. So ẹ gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, tó bá fẹ́ dìtẹ̀ ilẹ̀ Yorùbá, tó bá fẹ́ dí wa lọ́nà, wà pàdé wa ń bẹ̀. Àwọn kan ò bẹ́ anybody ṣeré mọ́. Ìkà ló sanwó ìkà o, èèyàn ló sanwó èèyàn o. Anybody die na go o. Soldier go, soldier come ni o. Barrack no dey relax o. So as e dey go, God bless everyone. So mo ní kí n wá apologize fún gbogbo àwọn agitators olóríire. Tí bá lẹ̀ sọ pé gbogbo àwọn agitators olóríire, kọ́kọ́ yọ ẹrúkọ ẹni yẹn kúrò ń bẹ̀. Àwọn tó kù, tiwantiwa ni wọ́n, tèmi ni. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni tẹ́ni tẹ́ni tẹ́ kí sàǹtà tàn. No, no shaking, no going back. Yorùbá Nation, way forward, the next step. So wait for my next update. I'm coming to show at any time, maybe tomorrow or next tomorrow. God bless everyone. My name is Saheed Ire Yemi Josha. Pàdé wa bí oyin.